Táyé Currency ti bẹ̀bẹ̀ o lẹ́yìn gbogbo gbàs-gbòs àti wọ̀tọ̀wọ̀tọ̀ táwọn èèyàn kò bo Táyé Currency látara àfojúdi àti disrespect tó fún Alhaji Wasiu Alabi Pasuma, tó dẹ̀ mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ olólùfẹ́ Fuji káàkiri gbogbo àgbáńlá ayé kí wọ́n máa fi ìbínú wọn hàn sí Táyé Currency. Ní dẹ̀yìndẹ́yìn, Táyé Currency ó ti padà bẹ̀bẹ̀. Ẹ jẹ́ kí n tún kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí, ìkànnì alálùbáríkà tó làpọ́njá náà ní Gist Entertainment ni wọ́n ń pè bí o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share ẹ. Ẹ tún má gbàgbé láti drop comment yín, ẹ share opinion yín àti view yín. Fún gbogbo ẹ̀yin returning subscribers wa, a mà dúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun o. Òjòjò oníṣòwò kó má lè nájà kókókó ńlára yín ó máa le. Ojú owó kan kì í pọ́n dàda o, ojú owó kò ní í pọ́n yín. Bẹ́ẹ̀ náà ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́, inú yín ò ní bàjẹ́ láéláé. Ẹ ṣé o, àdúpẹ́. Táyé Currency ti bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Fuji pátápátá káàkiri àgbáńlá ayé. Ó bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ìyẹn ọ̀gá ńlá Fuji. Bákan náà ló tún bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ tiẹ̀ náà fún ara rẹ̀ wípé kí wọ́n dákun o, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fi yèdénú, kí wọ́n sì fi yèdé gbogbo ara, wípé òun ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Nínú apology tí Táyé Currency tender fún Alhaji Wasiu Alabi Pasuma àti fún gbogbo àwọn olólùfẹ́ Fuji káàfàtà, ó ní iṣẹ́ ẹ̀rọ òun Táyé Currency bẹ́ẹ̀ ṣe ń wò òun yìí, iṣẹ́ ọwọ́ Pàṣọ lòun, àti wípé òun àti Alhaji Wasiu Alabi Pasuma àwọn ti jọ wà tipẹ́tipẹ́ o, kò sì sí ẹni tó ń ṣe àpọ́nlé àbí tó gbé Pàṣọ rù tó tó òun láyé. Bíi bẹ́ẹ̀ kọ́, tó bá jẹ́ pé òun ń parọ́ ni, kí wọ́n béèrè lọ́wọ́ ọba Wàsí fúnra ara rẹ̀. Ó wá níṣẹ́ eré lèyí tó ṣẹlẹ̀ yìí, àṣìṣe lásán ni o. Ń ṣe bẹ́ẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó kọjá àṣìṣe láyé. Èyí tó ṣẹlẹ̀ láàrin òun àti Alhaji Wasiu Alabi Pasuma tó jẹ́ ọ̀gá òun, àṣìṣe lásán ni, kí àwọn èèyàn kí wọ́n foríjì òun, kí wọ́n sì fojú fò ó. Adébísí Táyé Currency ó tọ́lẹ̀, ó fọlọ́run ṣẹ̀rí o. Oníṣẹ́ eré lèyí tó ṣẹlẹ̀ yìí kì bá ti le tó yìí, àwọn èèyàn gan ìbá ti gbọ́. Ó ní ṣùgbọ́n àwọn kan tí wọ́n jẹ́ olójú eye service tí wọ́n ti ń wá bí wọ́n ṣe fẹ́ kó sáàárín òun àti Pasuma lọ́jọ́ tó ti pẹ́, àwọn gan-an ni wọ́n yé sáàárín àwọn o, tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa lọ gbọnmọ gbọnmọ bó ti ń lọ yìí. Ó ní ṣùgbọ́n a ti dúpẹ́ o, a dẹ̀ ti dúpẹ́ pẹ́ òkun pé gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n ń fẹ́ àwọn káàkiri ayé, àwọn olólùfẹ́ Fuji, àwọn olólùfẹ́ Paso àtàwọn olólùfẹ́ òun, kí wọ́n dákun, kí wọ́n fi yèdénú o, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, irú ẹ̀ kò sì ní ṣẹ̀ lọ́wọ́ òun mọ́. Bákan náà, Táyé Currency kò dúró ń bẹ̀ o, ó tún bẹ Alhaji Shefiu Alao Bàbá Oko. Bẹ́ẹ̀ náà ló tún bẹ bàbá K1 The Ultimate, èyún Olúayé Fuji káfàtà, wípé kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má bínú sóun, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹni tó bá jù ẹ tó jẹ́ brother tó jọ ọ̀gá ẹ, olú máa sọ pé.
Orúkọ tèmi ni Alhaji Taye Currency Ọ̀kọ̀lọ́mọ nìbàdàn Àpèsè one. Nípa awuyewuye tí ó ń lọ ní orí ayélujára, orí íńtánẹ́ẹ̀tì ní ẹnujọ́ mẹ́ta yìí, mo kí ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn Fuji, especially Pasuma fans club and Taye Currency fans club, ẹ̀yin olólùfẹ́ Fuji general, má bínú o. I'm very sorry, I'm very sorry for what happened, right?
Ẹ wò ó, ṣé má tàn yín, Táyé Currency náà mọ̀ pé eléyìí tóun ṣe yìí ó burúkú jù, ó sì ti bẹ̀bẹ̀. Ṣe é mọ̀ pé wọ́n ní tọmọdé bá ti mẹ̀bi ẹ̀ lẹ́bi, ìwọ̀nba láàjẹ́ ó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ó ní ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn.
Ọ̀gá mi ní Paso Arábàmbí Àpèsè, ọ̀gá ńlá Fuji, nǹkan kan náà ni wá, so ẹ má yà, mo bẹ̀ yín. Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá mi ni. Àwọn gan ń wò wá, wọ́n rí wa pé Taye Currency, I'm loyal person to Alhaji Wasiu Alabi Pasuma, sí àwọn gan dẹ̀ mọ̀ pé tó bá dàbí pé bóyá ọmọdé ò mọ orí jẹ kó má ra lọ́wọ́.
Ọ̀gá ńlá, I'm very sorry, ọ̀gá wa, kò ní bàjẹ́.
Ṣé ìwọ náà ti gbọ́? Ṣó ti rí i? Tá a bá ní kó lè sá tó sá, kó da tọwọ́ ẹ̀ lẹ̀ tó tún dà á lẹ̀, kí la tún wá ń wá? Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé abiyamọ máa ń ṣọwọ́ kòtòpò nọmọ ẹ̀ ni.
Alhaji Ṣẹ̀fíù Àlàó, ẹ má bínú o, ẹ mọ̀ pé àjọ ọmọ oko.
Ah, ẹ̀yin tèmi, Ẹ rí kó la tán bọ́gí báyìí.
Brother mi, ẹ má bínú. One love.
Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé pẹ̀lú gbogbo atótónu àtẹ̀bẹ̀ àti ìrawọ́rabẹ̀ Táyé Currency sí gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ fújì káàkiri àgbáńlá ayé, pàápàá àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma tó jẹ́ ọ̀gá ńlá fújì, bá Wasiu Amama, pẹ̀lú bí Táyé Currency ṣe bẹ̀ wọ́n tó yìí, apá kan nínú àwọn fans Wasiu Alabi Pasuma wọ́n ní rárá o, àwọn ò gbẹ̀bẹ̀ rẹ̀. Wọ́n kọtí ọ̀gbọ́n sí gbogbo ẹ̀bẹ̀ tí Táyé Currency tó ń ṣe ni. Kí ló sì fà á? Tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi tẹ subscribe button, kẹ́ ẹ bá mi like ẹ, kẹ́ ẹ drop comment yín. Kí ni view titi yín lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ rí n tó fà á ni wípé wọ́n ní gbogbo apology àti ẹ̀bẹ̀ tí Táyé Currency tó ń ṣe yìí, wọ́n lójú ayé lásán ni o. Wọ́n ní insincere apology ni, nítorí wípé kì í ṣe alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé, bẹ́ẹ̀ náà ni wípé kì í ṣe lẹ́ẹ̀kejì tí ó máa ṣe rèé tí ó wá sọ pé òun ń bẹ̀bẹ̀ lẹ́yìn tó bá ti hùwà láabi ẹ̀ tán. Wọ́n ní ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, àwọn ò jẹ́ ó mọ̀ wípé àṣemọ́ ni ó fi eléyìí ṣe sí bá a wà sí. Ẹ wá máa gbọ́ Almaroof tó jẹ́ ìkan nínú àwọn olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma tipẹ́ntipẹ́, látàyè forógbómu gàárì ló ti jẹ́ olólùfẹ́ Pasuma tọkàntọkàn, tó sì léwájú nínú àwọn tí wọ́n ń pera wọn ní Pasuma Fans Club, ìyẹn arákùnrin Almaroof. Ó ti gba Táyé Currency lámọ̀ràn wípé Táyé, tó o bá fẹ́ jẹ́ kí gbogbo rògbòdìyàn tí ń bẹ nílẹ̀ yìí kó tán pátápátá, kó sì rodò kó lọ́ọ́ mumi, ó lọ sílé bá Wàsí ni o, tó lọ bẹ̀bẹ̀, tó sì dọ̀bálẹ̀, tó bẹ ọ̀gá rẹ̀, tó gbà fún bàbá rẹ̀ pátápátá. Ó ní lẹ́yìn èyí, ó rí i dájú wípé gbogbo orin tó o bá ń kọ, kò sí àṣàmọ̀ kankan níbẹ̀ tó o máa fi sọ̀kò ọ̀rọ̀ àbí tó o máa fọ̀rọ̀ ránṣẹ́ sí bá Wàsíù o. Tó o bá lè ṣe léyìí, ó lóun mọ̀ dájú wípé gbogbo ohun tí ń rùn pátápátá ni ó tán. Ẹ má gbàgbé láti drop comment titi yín sí abẹ́ comment fídíò yìí. Ẹ ṣáà mọ̀ wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Kí lẹ̀yin náà rí sí gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí? Ó tọ́ kí wọ́n foríjì Táyé Currency nítorí pé kò sẹ́ni tó kọjá àṣìṣe láyé. Àmọ́ àdúrà tiwa ni pé omi àlàáfíà fújì tí ń tòrò yìí, Ọlọ́run ọba kò ní jẹ́ ó tún rú mọ́ láéláé. Àmín, àṣẹ. Ẹ má gbàgbé láti drop comment yín.